Ànàdá ta. Èmi kọ́ mo lórúkọ yẹn because ìdí ẹ̀ ló ń ṣe kí n ṣe tèmi. Ìwọ tó mọ̀ sí pé kò ṣe, ìwọ ò gbọ́dọ̀ sọ pé ò ṣe. You wanted it to. Royal Classic, ìwọ ló ń sọ lọ́wọ́ báyìí. Tí ò bá yé ẹ, jẹ́ kí n jẹ́ kó yé ẹ pé ìwọ ló ń sọ lọ́wọ́ báyìí.
Nǹkan tí a offer láti san fún ẹ last time.
Èmi mi ti get over nǹkan tí ẹ ṣe fún mi the last time o. So it's okay, I'm not influencing for you guys, just let me be, I'm fine.
A máa double ẹ̀ up.
Ṣé when it comes to marketing, no, kò sẹ́ni tó lè bá mi drag ẹ̀. I am top notch. Ṣé my followers lè fẹ́ sọ ni àbí tí n bá lọ live, do you know how many viewers I get?
Ọwọ́ mọ́tò mi ti fẹ́ pé.
Àló máa pé, I dey tell you.
Mi dè ká ò ẹ kúkú jẹ̀rí ọmọ ẹ mọ̀mọ́ yẹn mẹ́ mọ̀ kó pọ̀.
Just move your camera. I don't want to appear in that camera, please.
Whatever.
Ṣé òun wá ní mi ni? Ṣé o fẹ́ máa fi King of Boys wé Royal Classic?
Come off it, bro. Má sọ bẹ́ẹ̀ mọ́ náà. Royal Classic kò kéré. Ọmọ tó ń sọ tán sọ tán.
Tẹ bá wo ìdí tó ṣe, ìdí tó ṣe gùn make sense, kan tóbi jù kan lọ.
Bàbá kẹpẹ́ lẹ́yìn pé bọ́lọ́dọ̀ tí wà full option.
All the suit.
Steez on steez.
Kò sẹ́rẹ́ ń bẹ̀ o.
You are the brain behind our success anyway.
Chorus, sing me the song, baby.
Ṣe rí side ibi tẹ́ sọ pé ó ń dùn yín, tẹ́ tún feel pain yẹn gbogbo tissue tó wà níbẹ̀ ó ti damage.
Máa rojú ẹ̀ fàyè. Máa yẹ káyé rí díẹ̀.
Get out of my house!
Máa jẹ́ kó mọ̀ pé díẹ̀ ti bàjẹ́.
Ìdí bàbá ẹ̀ bàjẹ́, get out!
Mi ní gbà.
Oh my God.
Èmi gan wọ́n tẹ̀mí bíbá òde òṣì.
Ah, wọ́n lọ, ṣé mo máa bọ́ nínú wàhálà yìí?